Ó ga o. Ẹ̀yin ìyàwó ilé olóko condition. Ẹ̀yin ìyàwó ilé tó jẹ́ wípé ẹ máa ń dó ọkọ yín with conditions ni. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá jẹ́ pé wọn ò ní amúgbálẹ́gbẹ̀ẹ́, wọn ò ní òbò míì tí wọ́n ń dó, wọ́n á ti wọ wèrè. Tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò ní àlè tí wọ́n ń dó, ẹ kọ̀ rí pé ẹlòmíì sùn kò jí mọ́. Nítorí ìyàwó ilé tí wọ́n fẹ́ sílé, condition lẹ́yìn máa fi ń dó ọkùnrin. Ẹ fi condition pé bó fún mi lówó, ẹ fi condition pé o bú ìyá mi lánàá léni mi ní jẹ́ kó dó ẹ. Ẹ fi condition ẹ kò tọ́jú mi, ẹ fi dó. Kódà ó kó àwọn ọkọ yín, ó dá òbò yín yàtọ̀ sí òbò àlè. Tó kó bá rí òbò tiyín, ó ní bó ṣe máa ṣiṣẹ́, kò ní le dáadáa. Ṣùgbọ́n tó bá róbò àlè, á nà pa gidi ni, á le tandi. Kí dẹ̀ ni reason? Àlè ò ní dóko condition. Ẹ̀yin ìyàwó lẹ̀ ń dóko condition. Ẹ̀yin lẹ máa ń ní reason láti má dóko. Ìsádàkẹ́ ní pé ó sọ̀rọ̀ burúkú gbá yín. Ìsádàkẹ́ ní pé ẹni tí kò sówó kò sóbò. Àlè dẹ̀kẹ̀rẹ́. Ẹ̀yin ìyàwó lé ni wọn ò lè twist lórí bed. Ẹ̀yin ni wọn ò lè gbá bó ṣe wù wọ́n. Ẹ̀yin lẹ máa máa pèsè fún, ẹ̀yin lẹ lè pèsè fọ́kùnrin. Ẹ̀yin lólóko, ẹ̀yin máa ń dóko conditionally ni. But àwọn àlè, wọ́n á dó ọkọ yín ní dòkídò, wọ́n á dó débi wípé tó bá délé gan, tẹ́ bá sóúnjẹ lẹ̀ kò ní lè jẹ. Òbò á ti yó wọn. Wọ́n á dó wọn nídòó tó yẹ pé tó bá sùn gan, first stage of sleep náà máa achieve. Ẹ̀yin ìyàwó ilé, ẹ ní dó ọkọ yín débi ẹ ní dó wọn ní, ẹ bá dó wọn, wọn ò ní achieve first stage débi tó máa achieve fourth stage. But àwọn ọkọ, àwọn àlè níta, wọ́n á dẹ̀ dó wọn, wọ́n á achieve fourth stage of sleep, stage 4. Nǹkan tí mò ń ṣe matchmaking ló jẹ́ kí n mọ̀ wípé especially African women, we have not started when it comes to ọ̀rọ̀ okó dídó. Mi ì lè sọ bóyá nǹkan táwọn òbí wa, tradition ti gbìn sí wa nínú kò yé mi. Okó tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọkùnrin míì tó bá jí pépé, ara ẹ̀ á máa le. Nígbà tó bá lè sọ̀rọ̀ báyìí, nígbà tó bá lè pe okó lójú ọkọ ẹ, báwo lo ṣe fẹ́ peṣẹ́ fọ́kọ kókó ọkọ le? Nígbà tó bá lè béèrè lọ́wọ́ ọkọ pé ṣé ó máa mu òbò ẹ? Nígbà tó bá lè béèrè lọ́wọ́ ọkọ pé, à, wá, báwo lòbò mi ṣe rí? Nígbà tó bá lè fẹ́ òbò sílẹ̀ lójú ọkọ, báwo lóko ọkọ ṣe fẹ́ le? Àwọn àlè á dẹ̀ ṣe fún wọn níta. Tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò bá lálè, á ti kúkú òjijì. Tọ́pọ̀lọpọ̀ ò bá lálè, oríṣiríṣi àìsàn ló ti máa ṣe because ẹ̀yin ò kí ń dó okó ọkọ ṣá. Ẹ̀yin okó ọkọ yín ò kí ń dó, kò ń dá ṣákáṣáká. Tẹ́yin bá do, àlè ló máa ń dó okó ọkọ tó kó ọkọ fi máa ń dá ṣáká. Àlè, lára àlè, lára òbò àlè ni ọkùnrin fi máa ń mọ̀ pé ọ̀pá kan okó òun ó fọ ọ̀pá òbò kan mọ́ ní rekete. Lára okó àlè, lára òbò àlè lọkọ fi máa mọ̀ pé yes, ọkùnrin lòun. Ṣùgbọ́n lọ́dọ̀ tiyín, òbò tiyín máa ń pa okó ọkọ ni. Lọ́dọ̀ tiyín, anytime tí ọkọ bá dó ẹ̀yin ìyàwó, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó ilé, ó máa ń wà depressed. Òbò yín máa ń fa depression fọkùnrin ni. Because báwo lo ọkùnrin ò ṣe ní wà depressed nígbà ó bá do yín tó dà ní 2 minutes? Depression á set in, á feel less of a man. So òbò yín máa ń cause depression. Òbò ẹ̀yin ìyàwó ilé ńgbà míì, òbò àwọn ìyàwó ilé míì, ó máa ń fún ọkùnrin ní hypertension ni. Because nígbà tán bá dó òbò 2 minutes, wọ́n á bẹ̀rẹ̀ sí máa feel depressed, wọ́n á feel less of a man, wọ́n á bẹ̀rẹ̀ wẹ̀ BP wọ́n á lọ sókè. But òbò ìta, ó máa ń pa depression fún wọn ni. Òbò àlè níta. Ẹ̀ẹ̀méré ṣe. Ẹ̀yin náà lẹ máa lẹ́ ń fanu gbàdúrà, ẹ̀ lè fi mu kó. So àlè tó ń mu okó, àdúrà ẹ̀ ò gbà. Ọ̀pọ̀lọpọ̀ àlè dẹ̀kẹ̀rẹ́, ẹ̀yin ìyàwó ilé ẹ̀ tó bàtà ẹ̀ fọ̀, ẹ̀ dẹ̀ lẹ́ ń gbàdúrà. Àwọn àlè tí ó ń mu okó ń ta yẹn, wọ́n fine jù yín lọ, wọ́n neat jù yín lọ, wọ́n gbégbé ayé ìrọ̀rùn jù yín lọ. Ẹ̀yin ìyàwó ilé tẹ́ lẹ́ ń fẹnu gbàdúrà, àkísà ni ọ̀pọ̀lọpọ̀ yín ń wọ̀, ẹ̀ dẹ̀ máa lẹ́ẹ̀lè mokó. Èwo lọ́lọ́run wá ń gbọ́ tiẹ̀ nínú yín àtàlè tó mokó? Ẹnu tẹ́lẹ̀ lè fi mokó, àtàlè tó ń fẹnu mu okó ọkọ yín.
Tó dẹ̀ ń gbé ayé ṣe rere, àtẹ̀yin tẹ́ ẹ̀ fẹnu moko, tẹ́ ẹ̀ bẹ́gbẹ́ mu, ta lọ́lọ́run gbọ́ tiẹ̀ jù nínú yín? Ta lẹ̀yin lè sọ pé ó má ṣe Ọlọ́run ṣe jù nínú ẹ̀yin méjèèjì? Because ẹ̀yin ìyàwó ilé tẹ́lẹ̀ lè mú okó. Aṣọ ìró àti bùbá yín, àgùntàn òpaṣọ ìṣídà níyín. Ẹ̀yin àlè tó dẹ̀ mú okó lójú méjèèjì, ó ń bẹ́gbẹ́ mu, ta lọ́lọ́run gbọ́ tiẹ̀? Ẹ jẹ́ yá máa tanra yín. Ẹ máa tanra yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, Ọlọ́run má jẹ́ dọ́run, kọ́lọ́run lé yín padà sáyé pé okó tí mo dá pé kó lọ mú okó ọkọ ẹ̀ẹ̀mélòó ló mú láàárín ọ̀sẹ̀. Ẹ máa tanra yín. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ́ gbọ́tọ̀ Ọlọ́run tó, ẹ̀ ń lùzì ọkọ yín fáwọn ọmọ tí ò tó yín. Ẹ̀ ń lùzì ọkọ yín fọ́mọ ọ̀dọ̀. Ńgbà ọmọ ọ̀dọ̀ bá wọ níkà fún ya fọ́kọ yín nínú ilé tó sín bèbè sí. Ẹ̀ ń lùzì ọkọ yín fọ́mọ ọ̀dọ̀. Ẹ̀ ń lùzì ọkọ yín fún ẹni tí ò tó yín. Tá bá wí tán, ẹ wá máa sunkún kiri pé wọ́n gbọ́kọ lọ́wọ́ yín. Wàrà sẹ́yìn ẹ gbé ẹ ọkùnrin tí ò bá gbádùn òbò ẹ, of course á lọ. Á lọ. Is it by beauty? Ọ̀pọ̀lọpọ̀ yín àlè ò fine tó yín, but yet ọkọ yín ńlá dí àlè. Kò dẹ̀ lè mọ ọyàn tí yín tẹ́ wà ńlé. Ẹ dẹ̀ bèrè lọ́wọ́ ara yín pé kí lẹ ṣe awí tẹ́ máa ní mi nídìí ọkùnrin, àwọn ọmọ mi lọ́kọ mi. Ìgbẹ̀yìn ní máa ń yé lóko àdá táwọn ọmọ yẹn bá ti lọ. O mọ̀ pé kó rí ọkùnrin kó tiẹ̀ fà ẹ́ ní àgbọ̀n, kó kọjá níwájú ọkùnrin kó gbá ẹ nídìí. O mọ̀ pé ó ní nǹkan tó ń ṣe lórí blood pressure. Ó ní nǹkan tó ń ṣe nínú mental health obìnrin. Ju pé kó sùn láàárọ̀, kó jí, kó jẹ́ pé ceiling nìkan ló máa wò. O sùn lọ́sàn-án, o jí, ògiri ọ̀tún ló wà lẹ́gbẹ̀ẹ́. O sùn lósì, o sùn lálẹ́, o jí, ògiri òsì ló wà lẹ́gbẹ̀ẹ́. O rẹ́ ni yílù, o rẹ́ ni òtútù mú, wàá so mọ́ pillow. Ooru mú, wàá káṣọ kúrò lára. O rẹ́ ni sọ pé pẹ̀lẹ́ ń gbẹ̀ yẹn o. O rẹ́ ni fọyàn ẹ ṣeré. O rẹ́ ni gbẹ́ ẹ nídìí, o rẹ́ ni fà ẹ́ lágbọ̀n. Awítán wà lóò nídìí obìnrin gbò bá yẹ ọ̀pọ̀lọpọ̀ wọn á kú sínú ilé, ọjọ́ kẹta náà ṣẹ̀ máa wá gbókù wọn. Nígbà tí depression bá ti ba ayé wọn jẹ́, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n lose ọkọ wọn ní ọjọ́ ogbó, tí wọ́n ń ṣopó, tí ẹ̀rù ń bà wọn, ọ̀rẹ́ ni bá sọ̀rọ̀ wípé àwọn fẹ́ ọkọ. Ẹ̀yin olóko condition. Ìdó tẹ̀yin máa ń dó ọkọ yín, ìdó condition ni. Ẹ̀yin ò kí ń sún bèbè nítorí ọkọ. Ẹ̀yin ò ń ṣe, ẹ̀yin ìyàwó ilé kan, ẹ̀ kí ń ṣáájò okó. Ẹ lè náwó láti ṣáájò okó. Ẹ lè náwó pé ẹkẹ tí ẹ ronú pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe fọ́, mo fẹ́ wọ̀ fọ́kọ mi kó dé kó bá mi báyìí. Àwọn àlè á dẹ̀ ṣe é níta. Òun ni mo ṣe sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bí wọn ò bá rí òbò àdì, tó bá yín àlè níta, ọ̀pọ̀lọpọ̀ wọn á ti kú. Because àlè ló ń lift hope wọn. Àlè ló sì ń jẹ́ kí wọ́n feel pé àwọn wà relevant. Àlè ló sì ń jẹ́ kí wọ́n feel like a man. Ẹ̀yin máa ń make wọn feel depressed. Because nígbà tó bá lè dó yín dáadáa, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ ọwọ́ yín ni ò jẹ́ ń dó yín dáadáa, you always have reasons láti má gbára lẹ̀. Tí wàhálà bá ṣẹlẹ̀ kékeré, the only weapon you have láti fi jà ni kẹ́ má fún wọn lóbò. Ẹ wá ní tírú tó ń dẹ̀ ti mọ̀ pé regularly lẹ́ ń fi òbó bá wọn jà. Nígbà tó ń bá dó àlè táná fẹ́ dó, tí wọn ò dẹ̀ lágbára àti fẹ́ yàwó méjì. Ṣé kí wọ́n kúkú gífà ni? Ẹ máa máa dóko oko condition. Àlè ló máa ń jí okó wọn, èyí máa ń pa okó tí wọ́n ní. Ah, iṣẹ́ tí mò ń ṣe ló jẹ́ kí n mọ̀. Èmi á máa sọ tèmi. Èmi á máa sọ tèmi, mi ì dẹ̀ ní dákẹ́. Èmi á máa sọ tèmi, mi ò ní dákẹ́. Tó o bá lo nǹkan ẹ bó ṣe yẹ kán lò ó, wàá bá ń bẹ̀. I'm telling you, wàá bá ń bẹ̀. Èmi á máa sọ tèmi, mi ì ní dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ o. Lára ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ ni pé kẹ́ ti bí gbogbo ọmọ inú yín kọ́mọ ọ̀dọ̀ wá gbọ́kọ lọ́wọ́ yín. Lára ṣiṣẹ́ fẹ́lòmíì jẹ ni pé àlè tí ò bá yín ṣe nǹkan kó jẹ́ òun ló máa ní ọkùnrin máa gbé tẹ́jọ́ lọ máa gbé lé tẹ́ ẹ kọ́. Òbò ni o, power of òbò. Nígbà tó bá dẹ̀ ti rí pọkọ yín like òbò, á dẹ̀ ya fọ̀dí sí sínú nǹkan fún. Nǹkan téèyàn bá like láti jẹ tẹ́lẹ̀ náà máa lò against ẹ̀. Títí yín bá ba yín, kó tó kúrò lójú ọkùnrin míì ńgbà míì, ìwọ gan tó jẹ́ ìyàwó lélẹ̀ ti kú dànù.
Tẹ́ pé àlùbáríkà ọkùnrin yẹn, ọ̀ kó jẹ́ wípé ò bá tiẹ̀ kú gan, àlùbáríkà ọkùnrin yẹn àti tiẹ̀, àlè á ti lò ó mọ́gbà. A bá sọ fún yín wípé ẹ máa ní kò sí nǹkan kan lóko, kò sí nǹkan kan lóko. Ẹ ọmọ mi ni, ọmọ mi ni. Àwọn ọmọ yẹn á bá tiwọn lọ síbi tí wọ́n ń lọ, wọn dẹ̀ ní mi ò tẹ̀ ń wẹ̀yìn. Àfiwọ́ tó bá ti kú lára nìkan ló máa ní ara ẹ̀ ò kí ń pa, ara ẹ̀ ò ń gba okó. Either you like it or not, iṣẹ́ tí okó ń ṣe lára fáwọn obìnrin kò kí ń jẹ́ kí ẹ ní kẹ́ lose bladder control yín, á reduce blood pressure yín lọ́kùnrin àtobìnrin, á mára yín dán, á reduce age yín. Anti aging ni sperm ọkùnrin jẹ́. Protein tó wà nínú omi òbò kò láfiwé. Protein tó wà nínú sperm ọkùnrin kò láfiwé. Tẹ bá ní okó ṣe pàtàkì, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń jìyà okó ní ọjọ́ ogbó. Òbò kì í gbó o, olóbò ló máa ń gbó. Ìmọ̀ràn mi sí yín ni wípé gbogbo ẹ̀yin tẹ́ ń dó ọkọ yín ní ìdó condition, ẹ lọ wá nǹkan míì tẹ́ máa fi jẹ ọkọ yín níyà o. Kò kí ń ṣòbò rárá. Go and look for alternative. Lọ wá ways tó máa fi map, mo máa fi map out annoyance ẹ. Má máa lo òbò because òbò ló pọ̀ jù níta. Tẹ bá rò bóyá òbò tí yín special, àwọn girls tẹ rí níta yẹn, kò síye tí wọn lè fi gbé òbò wọn dé low mileage tí ọkọ yín máa do báyìí, tí ò ní fẹ́ wálé mọ́, tí ò ní wẹ̀yìn mọ́. Àwọn ilé dẹ̀ máa ń fún òbò mọ́ okó ni. Wọ́n mọ bó ṣe lè fún òbò mọ́ okó débi wípé á dàbẹ̀ ni pọ́n fẹ́ lọ okó yẹn já ni. Tí wọ́n bá fi pé lẹ́yìn ọmọ mẹ́rin, oṣù lóbò kan tó fi ń jẹ ọkọ níyà, Ọlọ́run Lódùmarè, àwọn òbò kan wà níta, àwọn àrímà lè lọ òbò, àwọn òbò tí ń gbéni dé paradíṣe, àwọn òbò tí ń múni, tí ń gbéni lọ sọ́run bíi kẹ̀kẹ́ Èlíjà, àwọn òbò tí ń múni, tó ń gbéni, tí máa ń gbéni sí àárín òfurufú láì wọ ọkọ̀ òfurufú. Àwọn òbò yẹn wà ń ta o. Àwọn òbò yẹn wà dáadáa. Tó bá fi pé olóbò ọmọ mẹ́rin, ó fi pé bóyá special wà ń bẹ, òun ló máa fi jọ kán yà. Àwọn òbò kan wà níta débi wípé òórùn ẹ̀ lásán ó tó jẹ̀kọ Ọ̀yọ́. Continue. God is watching you.